Torí pé ẹ ṣé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ bàbá, nítorí pé títóbi ní ọ́, gbégbéga ní ọ́. Ìrìn àjò oṣù kẹta, ọwọ́ agbára rẹ ló tún fi mú mi rìn àrìn àtàrí ege nínú rẹ̀. Ìrìn àjò oṣù kẹrin, ó tún fọwọ́ ọ̀tún ọwọ́ agbára ńlá rẹ tó fi mú mi wọnú rẹ̀ nígbàláre ní ìṣẹ́gun pípé. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé. Ògo, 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 ìyìn ọlá ní forúkọ rẹ, ètò pé gbígbéga ní ọ, àti títóbi ní ọ, àmọ́ ìdí ní ọ, ẹrù ọba, gba ọpẹ́ àti ìyìn fún ìrìn àjò oṣù kẹta èyí tí wọ́n gbogbo ìrìn àjò inú tá ìrìn nínú rẹ pẹ̀lú ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ ni. Èyí jẹ́ pọ̀ tí mi mú, ó tún mú mi jáde nínú oṣù kẹta yẹn pẹ̀lú agbára àṣìṣe gbígbà àti ìbùkún rẹpẹtẹ. Ó wá mú wọnú oṣù kẹrin pẹ̀lú ìdáláre àti ayọ̀ láti ọ̀dẹ̀gbẹ́ tó níwọ̀n tó nákàwé tó náfijọ. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ẹrù tí bá gba ọpẹ́ àti ìyìn. Mo tún yàn tẹgbẹ́ ọ̀tún ti bẹ̀rẹ̀ ní rere pẹ̀lú mi, ànípa bíbùkún, nípa ṣíṣe fún gbàdá mi láì nípa sọ mi dayọ̀, nípa ṣíṣe mi ní ọlọ́pẹ́ àti nínú rẹ àti ní iyì nínú rẹ, láti mọ gbọ́, láti mọ polongo títóbi rẹ. Mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé àní fún ìrìn àjò oṣù kẹrin náà, ẹ̀jọ́ tó ti yà sí mọ́ pátá pẹ̀lú agbára rẹ, fún gbogbo ibi àti gbogbo ìdààmú síbẹ̀ tí wọ́n tó ti sọ tí ó ti rà padà sí rere. Ògo ní forúkọ rẹ, ní forúkọ rẹ, ògo ní forúkọ yìí, ní forúkọ rẹ. Àjùlọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìdíjà lè mọ̀ ní onímọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì. À ń kà nínú ìwé orin Dáfídì orí 118 yẹn, orí 120, 20 yẹn dín méjì, ẹsẹ̀ 14 àti ìkẹta ó dín ní ogún dé ìkẹtàdínlógún. Ìwé orin Dáfídì 118, ẹsẹ̀ 14 dé 17 rẹ̀. Olúwa ni agbára àti orin mi, ó sì di ìgbàlà mi. Ìró ayọ̀ àti ti ìṣẹ́gun ń bẹ nínú àgọ́ àwọn olódodo. Ọwọ́ ọ̀tún Olúwa ni a gbéga. Ọwọ́ ọ̀tún Olúwa ní ṣe agbára. Ọwọ́ ọ̀tún Olúwa ni a gbéga. Ọwọ́ ọ̀tún Olúwa ní ṣe agbára. Èmi kì yóò kú bí kò ṣe yíyè, kí èmi kí ó sì máa ròyìn iṣẹ́ Olúwa. Orí ọ̀rọ̀ wa fún ìyìn ọjọ́ mẹ́ta èyí tí ó bẹ̀rẹ̀ oṣù kẹrin, ìtọ́nà fún èmi àti ẹ̀yin lóore ọ̀fẹ́ láti lè wà nínú rẹ̀. Olúwa ni agbára mi àti orin mi, tí ó dá mi sí láti mọ yìn àti láti mọ polongo iṣẹ́ agbára rẹ̀ àti títóbi rẹ̀. Olúwa ni agbára mi àti orin mi, tí ó dá mi sí láti ṣe kíni? Láti mọ yìn àti láti mọ polongo iṣẹ́ agbára rẹ̀ àti títóbi rẹ̀. Èmi àti ẹ, Ọlọ́run ni ẹ náà tó mú èmi àti ẹ rin ìrìn àjò oṣù kìíní ní àtàlàfíà, ìrìn àjò oṣù kejì ní àtàlàfíà, ìrìn àjò oṣù kẹrin ní àtàlàfíà. Yẹn pé tó mú wa la àwọn oṣù ìjà, ó tún mú wa bẹ̀rẹ̀ oṣù kẹrin pẹ̀lú ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀. Dídá tó dé èmi àti ẹ sí kì í ṣe fún nǹkan méjì bí kò sí pé kíni? Láti mọ yìn, láti mọ gbéga, láti mọ fọpẹ́ fún, láti mọ polongo títóbi rẹ̀ àti láti mọ polongo iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu rẹ̀ èyí tó ń ṣe ní ojoojúmọ́ lóòrèkóòrè. Èyí tí mo sì nígbàgbọ́ pé o ti ṣetán gẹ́gẹ́ bí èmi ṣe ṣetán láti yin bàbá yẹn, láti gbé bàbá yẹn ga, láti dá gbogbo ògo àti ọrọ̀ padà sọ́dọ̀ bàbá yẹn, láti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé lẹ́yìn Ọlọ́run yìí kò sí ẹlòmíràn tó tún tọ́, tó tún yẹ, tó tún lẹ́tọ̀ọ́ láti mọ gbé nínú ògo àti nínú ìyìn yẹn. Òun nìkan ṣoṣo lògo tọ́ sí, òun nìkan ṣoṣo nìyìn yẹ, òun nìkan ṣoṣo lọ́pẹ́ yẹ, òun nìkan ṣoṣo lọ́lá yẹ, òun nìkan ṣoṣo ló yẹ láti mọ júbà, láti mọ kan, láti mọ gbóṣùbà fún. Lẹ́yìn Ọlọ́run kò tún sẹ́ni kankan mọ́. Ǹjẹ́ o ṣetán láti yin Ọlọ́run yẹn, ẹni tó dá ọ sí, ẹni tó kà ọ yẹ, ẹni tó ṣe ọ lóore, ẹni tó fún ọ lóore ọ̀fẹ́ láti lè la oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta jáde àtàlàfíà, ẹni tó dáàbò rẹ̀ bò ọ́, tó pa ọ́ mọ́ ní gbogbo ìrìn àjò yẹn, ẹni tó ṣe ọ́ lógo ní gbogbo ìrìn àjò yẹn? Ó lè wà ní hospital, ibi yòówù kó wù kó lè wà, ẹni tó ṣe kíni, ẹni tó tún fún ọ ní àǹfààní láti lè wà ní ẹni tó tún ní ìrètí láti ṣe kíni, láti lè gbé ayé àti láti ṣe rere, láti lè rógòlò nínú ayé, ẹni tó sì fún kí o tún ní àǹfààní láti lè mọ mí símú àti mí sóde, ẹni tó fún ọ ní àǹfààní láti lè mọ jẹ àti láti lè mọ mu, Èyí tó ń fún ọ láǹfààní láti lè mọ sùn àti láti lè mọ jí, ìjọ ṣetán láti yin bàbá yẹn? Agbára kọ́, ọgbọ́n kọ́, mímọ̀ ṣe kọ́, àánú ni, oore ọ̀fẹ́ ni. Tó bá yẹ pé nípa tagbára ni, àwọn tí wọ́n lágbára jù mí lọ, tí wọ́n lágbára jù ọ lọ, wọ́n ń bẹ. Tí ẹ pé kí ni, wò ní àǹfààní yẹn. Tí ẹ pé tówó bá ní, àwọn tí wọ́n lówó jù mí lọ, tí wọ́n lówó jù ọ lọ, tí wọ́n ní gbogbo jù mí lọ àti jù ọ náà lọ, wọ́n ń bẹ, àǹfààní yẹn ò sí fún wọn rárá tọ́. Àmọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Ṣùgbọ́n kí ni, èmi àti ẹ, a rí àǹfààní àti oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò ní àfijọ́, tẹ́nikẹ́ni ò lè ròyìn tán. So fún ìdí èyí, ó yẹ láti yin bàbá yẹn, ó yẹ láti gbé bàbá yẹn ga. Jẹ́ kí ara rẹ kó yá, kí inú rẹ kó dùn. Ṣetán láti dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó fún èmi àti ẹ lóore ọ̀fẹ́ láti sọ pé kí ni, kí a wà láàyè, ká wà láàyè, ká rí àrìn, ká rí àrìn ṣẹ́gun nínú ìrìnàjò oṣù kẹta. Amen.
Amen.
Gbọ́ ohun tí ẹsẹ̀ Bíbélì wí. Olúwa ní agbára àti orin mi, ó sì di odi ìgbàlà mi. Tí ó bá jẹ́ pé ènìyàn ló bá jẹ́ agbára mi ni àbí agbára rẹ ni, tó bá jẹ́ pé ènìyàn ló bá jẹ́ orí rẹ àbí orí mi ni, tó bá jẹ́ pé ènìyàn ló bá jẹ́ odi fún mi ni àbí odi fún ọ ni, gbọ́ mi, ó lè ṣeéṣe kẹ́nikẹ́ni nínú wa kó má di ọjọ́ ti tòní. A sì lè di ọjọ́ tòní, ṣùgbọ́n nínú ọ̀pọ̀lọpọ̀ ìnira àti wàhálà, nítorí pé kí ni, ènìyàn kì í fún yẹn ní nǹkan kó wá sọ pé kí ni, òun ó fìyàn lọ́rùn lẹ̀. Yorùbá mọ́ sọ pé tá a bá fúnni lẹ́ran, àmọ́ jùlẹ̀ tokuntokun ni. Gbọ́, ọ̀rọ̀ ẹnu lásán ni. Tí wọ́n bá fún ọ lẹ́ran, wọ́n tún di okùn rẹ̀ mú, kì í sokùn nìkan, ọwọ́ rẹ̀ gẹ́gẹ́ wọ́n gbà mú mọ́ okùn yẹn. Ènìyàn nìyẹn, ènìyàn ní jẹ́ bẹ́ẹ̀. Ènìyàn tí yẹn bá fọ ní ìkẹyọ kan, ìtí ó dúró lórí ni wípé gbogbo ọjọ́ ayé rẹ̀, o gbọ́dọ̀ mọ̀ fi ṣẹrú òun ni. Àrà tó bá wù òun lòun mọ̀ fi ọ́ dá, o sì gbọ́dọ̀ sọ̀rọ̀. Tó bá wù ú, ó lè sọ pé kí ni, kó gbé nǹkan jẹ, kó kú dànù. Ènìyàn nìyẹn. Lọ́fà tó fi rí wípé kíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn olówó yẹn, àwọn èèyàn jàkànjàkàn yẹn, àbí àwọn tí wọ́n pèrè alágbára pọ́n, kíyèsí, ó rí pé kí ni, wọ́n yẹn gbàdúrà kí àwọn tí wọ́n wà láyìíká wọn kí wọ́n ṣe kí ni, kí wọ́n gbérí. Púpọ̀ nínú wọn mọ̀ kíyèsí, ó rí pé tí wọ́n mọ̀ dúró ní ojoojúmọ́ ní ojoojúmọ́ pé kí ni, àyíká àwọn sáà ti mọ rí àwọn yòókù jẹ, kí wọ́n fọwọ́ lágbá àwọn yòókù lójú. Ènìyàn nìyẹn. Ènìyàn, àwọn ni wọ́n mọ̀ dòdò pé kí ni, kò fi nǹkan kò gbóòórùn, ṣùgbọ́n ẹnu rẹ̀ kò gbọ́dọ̀ sí kí ni, kò gbọ́dọ̀ kán oúnjẹ dúdùn tó dára jùlọ. So Ọlọ́run ní agbára rẹ, Ọlọ́run ní agbára mi, Ọlọ́run ní oore mi, Ọlọ́run ní oore rẹ, Ọlọ́run lẹni tó mọ odi ààbò yí ọ ká yí èmi náà ká. Èyí tó jẹ́ pé kí ni, ẹnì kọ̀ọ̀kan wa àfi lè ní àǹfààní àti lè rin ìrìn àjò oṣù kẹta, oṣù kìíní, oṣù kejì jáde àtàlàfíà tá a fi ní ọwọ́ ní oṣù kẹrin. Tọ́lọ́run bá mú wa wọnú oṣù kẹrin ni, kò sí ẹnì kankan nínú wa tó lè wọnú oṣù kẹrin. Àwa tọ́lọ́run fún lóore ọ̀fẹ́ àtàwọn tó mú wọnú oṣù kẹrin lóòrùn la ní àǹfààní àti wọnú oṣù kẹrin. Àwọn kan sì tún wọnú oṣù kẹrin wo pẹ̀lú ìnira àti ìrora àti wàhálà àti ìpọ́njú àti ìbànújẹ́ àti ẹkún àti àkékè ni wọ́n fi wọnú rẹ̀. Tọ́lọ́run bá fún èmi àti ẹ lóore ọ̀fẹ́ láti wọnú inú ayọ̀ àtàlàfíà, ó yẹ ká lè yin Ọlọ́run lógo. Ìwọ tó sì wà ní hospital náà, yin Ọlọ́run yẹn torí pé kí ni, àǹfààní àti oore ọ̀fẹ́ ojú rere Ọlọ́run sì ni ló sì tó fi ní àǹfààní àti wà ní hospital torí pé kí ni, Ọlọ́run ní agbára àti okun láti yọ kúrò níbẹ̀. Lẹ́wọ̀n, Ọlọ́run ní agbára àti okun láti yọ kúrò níbẹ̀. Kò sí irú ipò yòókù rẹ̀ amọ́ sí. Gbọ́ mi, níwọ̀n bá tó sì wà lórí èpè, yin bàbá yẹn nítorí pé kí ni, agbára Ọlọ́run ni ló sì mú ọ kó tó rí ọjọ́ kìíní 2020, oṣù kẹrin 2025 láyọ̀ àtàlàfíà. Ìdí tó fi wà ní ipò yẹn, Ọlọ́run nìkan ló yé. Kì í ṣe pé Ọlọ́run ò lágbára láti mú ọ kúrò ní ipò yẹn, wà níbi nípò tí ó dára jù bẹ́ẹ̀ yẹn lọ. So yin bàbá yẹn. Àwọn kan púpọ̀ ló ti lọ́jọ́ tó ti pẹ́, ìyẹn sọ pé kọ́ mọ́ sí kíni kọ́ mọ́ yin bàbá, yin bàbá yẹn. Ọlọ́run tó fi agbára rẹ̀ àti tóbi rẹ̀, àánú rẹ̀ tó fi dá ọ sí, tó fi mọ́ orí oṣù kẹrin yẹn, kò sí ohun tó wà tó ṣòro fún láti kíni o àti ṣe. Nínú ìrìnàjò oṣù kẹrin, òun, nínú oṣù kẹrin, òun náà ni ó tún ti bẹ̀rẹ̀ sí jẹ́ agbára orin àti odi fún ẹnì kọ̀ọ̀kan tó gbẹ́kẹ̀lé, tó sì gbàgbọ́, tó sì ṣetán láti mọ́ rin nínú ìfẹ́ rẹ̀, láti rìn àrègé nínú oṣù kẹrin, láti ṣe rere nínú oṣù kẹrin, láti gba ìbùkún nínú oṣù kẹrin, láti gba àṣẹ ìgbéga nínú oṣù kẹrin, láti kún fún, láti gba agbára ọ̀tun àti ní ìmọ̀ ọ̀tun nínú oṣù kẹrin. So ṣetán láti yìn nítorí pé kí ni, òun nìkan ni ìyìn tọ́ sí. Ìró ayọ̀ àti ìṣẹ́gun ń bẹ nínú àgọ́ àwọn olódodo. Ọwọ́ ọ̀tún Olúwa ni a gbéga, ọwọ́ ọ̀tún Olúwa ṣe agbára.
Tó bá láyọ̀, Ọlọ́run ni. Ọwọ́ ọ̀tún Olúwa tó ṣiṣẹ́ agbára yẹn, òun ló mú kọ́ ọmọ láyọ̀ ní gbogbo ìgbà lábẹ́ bó ṣe wù kó rí. Ó pariwo wípé ọjà ò ṣe, ọjà ò ṣe, kiri kankan, gbogbo ẹ ló kókó bí ojú ẹja. Ṣùgbọ́n bó ṣe lè kókó bí ojú ẹja tó, inú rẹ̀ ń dùn lójoojúmọ́, ayọ̀ rẹ̀ ń kún lójoojúmọ́. Kí ni mú ayọ̀ rẹ̀ kún? Kí ni múnú rẹ̀ dùn? Ọwọ́ ọ̀tún wa agbára Ọlọ́run ni. Ara ètò gbọ́dọ̀ yọ Ọlọ́run lógo nìyẹn. Ó ń pariwo gbogbo kan lè kókó bí ojú ẹja, kò di kíni kó ṣe gbàsà wọ́ wọlé kíní gbagba ọjẹ́ gbèsè ọṣẹ gbá ọ̀hún wá ọwọ́ ọmọ ọ̀rọ̀ mọ ọ̀rọ̀ kọfẹ́ òrí ayafẹ́ òsì kíní bàbá ṣaṣọ òrìṣẹ́. Ṣùgbọ́n gbọ́, pẹ̀lú bó sì pẹ̀lú gbogbo ìṣòro àti làkọjá rẹ̀ wọ̀nyí, ọmọ wà lálàáfíà. Ọwọ́ ọ̀tún wa agbára Ọlọ́run ló ṣe bẹ̀bẹ̀, ló ń ṣe ìyanu àìnú ayé rẹ̀, ayọ̀ rẹ̀ fi ń kún lójoojúmọ́ lábẹ́ bó ti wù kó rí. Òun mu gàrí, òòrì ṣúgà gan fi sí, òrò ra ṣúgà sí, òrò rẹ̀ pàṣẹ, gàrí lásán àtomi lásán ló ń pò papọ̀ tó mu. Àwọn akẹ́jẹ́ tún bẹ gan, àwọn eyín òtí ẹ̀tún orí omi fi mú gan, ṣe ẹ̀ ń jẹ gàrí ní tútù. Gbọ́ mi, mọ̀ pé pẹ̀lú bó ṣe jẹ gàrí tútù yẹn, ọmọ tó láyọ̀, oṣù tó wà láàfíà, ọwọ́ ọ̀tún wa agbára Ọlọ́run ni o. Yẹn bàbá yẹn, gbé bàbá yẹn ga. Ẹni tó mú káyọ̀ ọmọ kan lábẹ́ bó ti wù kó rí, ẹni tó mú kínú ọmọ dùn lábẹ́ bó ti wù kó rí. Gbọ́, nígbà tó o bá sún kò gírí tí gbogbo ẹ̀ bá sún ọ tán, ibi tó ń gbé ronú, ó ń wá oúnjẹ tùnú fún ọ. Tí Ọlọ́run ọba mọ jẹ́rìí agbára ìṣúra àti owó ọ̀tún wa agbára tí ọba mọ fi ṣe bẹbẹ nínú ayé rẹ ni ayọ̀ rẹ lékún. So ayọ̀ tó wà nínú ilé rẹ yẹn, nínú ọkàn rẹ yẹn, Ọlọ́run ló ṣe o, ènìyàn kọ́. Já dá gbogbo ògo àti padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó ń ṣe nígbà gbogbo ní ọjọ́ gbogbo lórí rẹ̀. Ó ní ọwọ́ ọ̀tún Olúwa la gbéga, ọwọ́ ọ̀tún Olúwa ṣe agbára. Èmi kì yóò kú bí kò ṣe yíyè, kí èmi lè mọ̀, kí èmi kí ó sì mọ ròyìn iṣẹ́ agbára Ọlọ́run. Ibi láti lọ yan Ọlọ́run lógo nìyẹn. Èmi kì yóò kú bí kò ṣe yíyè, kí èmi kí lè mọ̀ ṣe kíni, kí lè mọ̀ yìn, kí lè mọ̀ ròyìn títóbi àti iṣẹ́ agbára rẹ̀. Ètò sọ pé ọ wà láyé, ọ wà láyé, kì í ṣe fún nǹkan méjì: láti mọ̀ yìn, láti mọ̀ sọ nípa títóbi agbára rẹ̀, láti mọ̀ gbéga, láti mọ̀ kọrin ọpẹ́ sí lójoojúmọ́ ni, láti mọ̀ júbà rẹ̀, láti mọ̀ tẹ̀lé ìlànà àti àṣẹ rẹ̀ àti ọ̀rọ̀ rẹ̀ tó pa láṣẹ wípé kíni, ipò yòówù kó wù kó wà, sáti mọ̀ dúpẹ́ sá, sáti mọ̀ yìn. Gbọ́, mo ń tẹnumọ́ lẹ́ẹ̀kan sí i ká tó wọnú ìyìn lọ. Tó bá jẹ́ pé ènìyàn bá ní, wàá ti san bàbá ńlá gbèsè dànù. Yíyá àbí kókó, òyòwò kò wù kọ́nà kọ̀ọ̀kan. Ènìyàn mọ̀ wípé o ò ní, ṣùgbọ́n yóò sì tún fokùn fún Ọlọ́run pé o gbọ́dọ̀ mọ́ wá jáde, yóò àmọ́ fara ní ọ gidi gan. Ó rí wòlíì tí a fẹ́ kó tó kú, tí a fẹ́ kó ọmọ ìyàwó àtàwọn ọmọ rẹ̀ lẹ́rú. Ṣé ẹni tí ó ṣe kí ni, tí ó yá wòlíì lówó, tí wòlíì rówó san, tí kò mọ̀ pé wòlíì Ọlọ́run ni? Ṣé kò yẹ kó fi àánú wò wípé kí ni, wòlíì Ọlọ́run kò lóko kò lódò, iṣẹ́ Ọlọ́run ló gbé lọ́wọ́. Ṣé tí ó bá ní àǹfààní àti san, kó ògo kó jẹ́ ti Ọlọ́run. Àánú ní ṣògo lórí ìdájọ́. Ṣùgbọ́n ní kò sí tọ́jọ́, òun ó kó àwọn ọmọ rẹ̀ àti aya rẹ̀ lẹ́rú. Ọpẹ́lọpẹ́ wòlíì tó sọ tí iye obìnrin tó ṣí tó lọ bá wòlíì Èlíṣà, tí Èlíṣà sọ pé sọ wá, kò sí wàhálà, ìtò onílé yẹn, ọ̀yá lọ gbé gbèsè balẹ̀ lórí, tó sì gbé gbèsè, tó sì san gbogbo gbèsè yẹn. Ènìyàn máa ń dúró pé kóhun olóyò, kóhun olóyàn tán pátápátá, kó má ṣe ku egun ni. Egun, wọ́n sọ pé wọ́n lóyàn gbẹ tí ó ku egun. Irọ́ ni, wọ́n máa ń lóyàn tẹ́ pé egun gangan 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 gangan, wọ́n tún lóyàn, wọ́n tún lo egun èèyàn tẹ́ pé kò sí nǹkan tó ṣẹ́kù lára ènìyàn nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run ni ọ̀jẹ̀. Ọlọ́run lẹ́ni tí ṣe kíni tó ń ṣoore fún ènìyàn. Ọlọ́run lọ́ba tó ń ṣàánú fún ni. Ọlọ́run lọ́ba tó ń gbani là láì ṣe kíni, láì fara nìyàn. Ọlọ́run yẹn, òun ló tọ́ sí láti yìn. Gbọ́, kò sí ohun tó lè fún bàbá yẹn fún àwọn oore tó ń ṣe lójoojúmọ́ nínú ayé rẹ̀. Kò sí ohun tí mo lè fún bàbá yẹn fún àwọn oore tó ṣe nínú ayé mi ju pé kíni, kí sá ti mọ̀ yìn, kí sì mọ̀ polongo títóbi rẹ̀. Èyí tí tó fi jẹ́ pé kíni, ó fi sọ wípé ipò yòówù kó wù kó lè bára rẹ̀, òye yòówù kó lè mọ̀ là kọjá.
Kẹ́ni kálukú wa ká ti mọ̀ sí kíni, ká mọ̀ yìí, ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nìkan ni. Kò sí òun tá a lè ṣe. Yálà a wà láyé àbí a kú, ká mọ̀ sí kíni, ká mọ̀ dúpẹ́ ni. Nítorí pé òun ló ní ọpẹ́. Lójú kan sọ pé òun kì yóò pé òun pẹ̀lẹ́kẹ́ni, bẹ́ẹ̀ ni òun kì yóò fi yín fún èrè gbígbẹ. Òun nìkan ni Ọlọ́run tó pẹ́ àti yìn tọ́ sí. Jẹ́ ká lọ yin bàbá yẹn bá ṣe ṣe jọ yìn yẹn lórúkọ ti Jésù Kristi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ṣe wí, ayọ̀ tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, tí kò lákàwé, ìtọ́ ga jùlọ tẹ́nikẹ́ni ò lè gbà lọ, tẹ́nikẹ́ni ò lè bàjẹ́ nínú àgọ́ ẹnì kọ̀ọ̀kan wa, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, nínú iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, ní ọ̀tún lójoojúmọ́ yóò mọ̀ pọ̀ sí ni. Kì í wá sí ni yóò mọ̀ pọ̀ sí lásán, pẹ̀lú ìrírí ògo tó ga tí ò lẹ́gbẹ́ tó lódiwọ̀n, pẹ̀lú ìbùkún tó ga tí ò lẹ́gbẹ́ tó lódiwọ̀n, pẹ̀lú àṣírí tó ga tí ò lẹ́gbẹ́ tó lódiwọ̀n, ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa, kálukú wa láyé wa, a bẹ̀rẹ̀ sí ní rí lò, a sì bẹ̀rẹ̀ sí di ológo àgbáyé. Ìjẹ́ pé kíni gbogbo ayé wọ́n mọ̀ gbọ́, wọ́n sì mọ̀ wá rere, wọ́n sì mọ̀ gbóṣùbà fún bàbá yẹn wípé dídára àti títóbi ní Ọlọ́run yẹn, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, ní orúkọ ti Jésù Kristi. Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àgbogbo ọjọ́. Ó tọ́ láti máa yìn.